Jésù Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Ìwọ tó pọ̀ ní pàtàgbára lórúkọ Jésù Olúwa gbà yẹn.
Àmín Jésù.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ lórúkọ Jésù Olúwa gbọpẹ́.
Àmín.
Ẹni mọ́ Ísírẹ́lì Olúwa gbà yẹn.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ.
Àmín Jésù Kristi.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Nínú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù ẹ̀mọ́ ó yá bú jáde.
Àmín.
Nínú ayé àwọn èèyàn yìí ẹ̀mọ́ lórúkọ Jésù Olúwa bú jáde.
Àmín.
Olúwa fagbára rẹ hàn.
Àmín.
Olúwa dábìrà.
Àmín.
Olúwa fi agbára rẹ hàn.
Àmín.
Olúwa dábìrà.
Àmín.
Járí ìrànlọ́wọ́ àánú rẹ gbà.
Àmín.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú.
Àmín.
Ṣèyanu ńlá bàbá.
Àmín.
A ó sì máa gbé ọ ga.
Àmín.
A ó sì máa yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín.
Àmín.
Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó fàyè gbọ́ ọ́. Ọba tí ò jẹ́ kójú tì ọ́. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ọba tó ń pa ọ́ mọ́. Ọba tó ń dá ayé rẹ sí. Bẹ́ẹ̀ kó yin Jésù yìí lógo fún oore ńlá tó ṣe nínú ayé rẹ gbogbo. Ọba tó ṣe nínú ayé ọmọ rẹ, tó ṣe nínú ẹbí rẹ sẹ́. Jésù mà ṣeun lọ́dún ilé mi. Ìwọ abániṣe òde ọ̀run ńlá. Ìwọ tó pa mí mọ́, tó kó mi yọ ní ewu gbogbo. Ìwọ tó dá mi sí. Ìwọ tó kó mi yọ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ẹni tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́ o. Ìwọ tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Ẹni mọ́ ńlá o mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. O ṣé nínú ayé mi, o ṣé nínú ilé mi gbogbo. O ṣé nínú ayé ọmọ mi. O ṣé lórí iṣẹ́ mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó kó ọ yọ. Jésù o ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ pé Jésù ṣé. Jésù mà ṣe é. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì o mà ṣe é. Lórí ilé mi, lórí iṣẹ́ mi gbogbo. Olúwo mà ṣe o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Jésù o ṣé o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí o ṣé o. Ọba tó fi gbẹ̀ ọ̀tún tó fi yẹ ayé rẹ. Ọba tó fún ọ lóore ọ̀fẹ́ ńlá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o. Olùgbàlà o ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣé o. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí lógo fún oore ńlá tó ṣe inú ayé rẹ ni. Èyí tó ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Èyí tó ṣe inú ẹbí rẹ sẹ́. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ńlá o ṣé o. Kábíyèsí ńlá o ṣé o. Olùgbàlà o ṣé. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ó sì yọ Olùtùnú ọ̀run fún oore àtàgbà rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́, à ń kọ́, à ń kọ́ Ṣe o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run. Óyá óyá. Ìwọ ló tó, kábíyèsí sẹ́. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹyà óyá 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 o. Ẹ fi fún òun lónìí o. Kábíyèsí mi. Ẹ fi fún òun lónìí o. Olúwa, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo fi fún òun lónìí mi o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí. Olúwa ló ní àtọ́lá o. Óyá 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 o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Ṣebí Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé ọba tó pa ọ́ mọ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tó dá ọ sínú ayé, tó dá ọ sí tọmọtọmọ. Ọba tí òjòjú ò tì ọ́. Ọba tí ò jẹ́ kó di ẹni ẹ̀gàn láyé. Ọlọ́run yìí, mo fẹ́ kó gbéga, mo fẹ́ kó yìn láti inú ọkàn rẹ ni. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù yìí ó mọ̀ ṣeun. Jésù yìí ó ṣeun lórí ayé mi. Ó ṣeun lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba wọn ọba. Óyá óyá o. Mo ní kábíyèsí rẹ Olódùmarè tó ó tó o. Kábíyèsí ọba wọn ọba. Óyá óyá o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́ lórí ọmọ rẹ ni. Óyá óyá. Óyá bàbá mímọ́.
Ọpẹ́ mi. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba àwọn ọba, kábíyèsí, kábíyèsí, ọpẹ́ yẹ ọ́, ìyìn yẹ ọ́, ògo yẹ ọ́, ọlá yẹ ọ́ lórí ayé wa. Óyá, óyá, óyá. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba. Ó yá, fífún rẹ Olódùmarè mi. Ó yá, fífún fẹ́ alágbàtàn ni. Bàbá mímọ́, abániṣe, aláṣeyọrí ohun gbogbo láyé. Bàbá mímọ́, kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba wọn bá. Óyá, óyá o, kábíyèsí, kábíyèsí, ọpẹ́ yẹ ọ́, ìyìn yẹ ọ́, ògo yẹ ọ́, ọlá yẹ ọ́, gbogbo ipá yẹ ọ́. Bàbá mímọ́, alágbára, Olódùmarè ńlá, ọba mímọ́, kábíyèsí rẹ Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba wọn ọba. Óyá, óyá o, kábíyèsí rẹ Olúwa, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa ó, ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Oní kí ló fìmọ́lẹ̀ ṣe?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Bàbá mímọ́ o.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Alágbàwí ẹ̀dáṣẹ́, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàbá mímọ́, ó fi mọ́lẹ̀ ṣá. Aláṣegbèsè fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàbá mímọ́, bàbá wa, fi mọ́lẹ̀ ṣá. Ó ní kábíyèsí rẹ Olúwa, mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, mọ́lẹ̀ ṣaṣọ bora. Yóò bí mi mọ́lẹ̀ ṣe, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Asọ̀rọ̀ máa yẹ ńlá. Onígi ló fi mọ́lẹ̀ ṣe.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Fún bàbá, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ ayé, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣá ìmọ́lẹ̀ wá.
Ṣaṣọ bora.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó Ṣẹ́ fún oore ńlá rẹ̀ o. Ó fi ìmọ́lẹ̀ ṣá.
Ṣaṣọ bora.
Ó fi ìmọ́lẹ̀ ṣá.
Bora.
Kábíyèsí mi o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora.
Ṣaṣọ bora.
Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ, tó ní ọ, ẹni tó mọ̀ ọ́, tó mọ ohun gbogbo ń pa rẹ̀. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe inú ayé rẹ ni. Pé Olúwa o ṣeun. Ìwọ tó pa mí mọ́, tó dá mi sí. Ìwọ tó kó mi yọ nínú ewu gbogbo. Ìwọ tó òjòjú ó tì mí. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi ìgbà tuntun yẹ ayé rẹ. Ọba tí òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ẹni tó pọ̀ ní pàtàgbára ó ṣe o. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Kábíyèsí ó ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Jésù ní àṣálẹ́ yìí. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa, dárí gbogbo àṣírí mi jì. Ẹni mọ Ísírẹ́lì, jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Mẹ́kò porúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹni mọ Ísírẹ́lì, jẹ́ kí n rí àánú rẹ gbà. Bẹ́ẹ̀ kò béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Sọ fún Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ní orúkọ Olúwa, ṣàánú fún mi. Jẹ́ kí àánú rẹ kó wá ayé mi rí. Orúkọ Jésù mi tó wà. Olúwa ṣàánú fún mi. Àánú rẹ kó tọ̀ mí wá. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kí àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé rẹ ní. Olúwa ṣàánú fún mi. Àánú Ọlọ́run wá ayé mi rí lónìí o. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Orúkọ Jésù. Jẹ́ kí ayé mi kó ráàánú ńlá gbà. Olúwa fàánú ńlá gbà mí. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù mi tó wà. Olúwa fi àánú ńlá rẹ gbà mí. Olúwa fi àánú ńlá rẹ ṣe tèmi ní àṣálẹ́ yìí. Porúkọ Jésù. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Olúwa ṣàánú fún mi. Kí àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa ṣàánú fún mi lénìí. Jẹ́ kí àdúrà mi kó tọ̀ ìwọ Ọlọ́run wá. Olúwa ṣàánú fún mi lónìí. Kó o mú mi débi tí mo fẹ́ dé láyé. Olúwa ṣàánú fún mi lónìí. Kó o mú ìgbà rere kan ayé mi. Ó yá, porúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tagbára. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orí ọ̀fẹ́ rẹ kó dájú. Orí ọ̀fẹ́ rẹ kó dájú. Orí ọ̀fẹ́ rẹ kó tọ̀ mí wá. Orúkọ Jésù, béèrè fún orí ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà sẹ́. Ní gbogbo ọ̀nà, béèrè fún orí ọ̀fẹ́. Orúkọ Jésù, orí ọ̀fẹ́ rẹ kó tọ̀ mí wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ń fẹ́ kó sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ẹ̀mí rẹ kó sọ̀kalẹ̀ sínú ọkàn mi. Ẹ kó béèrè lọ́wọ́ Jésù kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Olúwa wọnú ọkàn mi. Olúwa wọnú ọkàn mi. Porúkọ Jésù, kó wọnú ọkàn rẹ. Olúwa wọnú ọkàn mi wá. Porúkọ Jésù, Olúwa wọnú ọkàn mi. Porúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó jọba nú ọkàn rẹ. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba nú mi láti sísìn lọ. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ayé mi.
Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó máa bọ̀ wá, kó máa bọ̀ nú ọkàn rẹ. K'Olúwa fi ọkàn mi ṣe ibùgbé yìí. Olúwa fi ọkàn mi ṣe ibùgbé rẹ lónìí. Olúwa fi ọkàn mi ṣe ibùgbé rẹ, fi ayé mi ṣe ibùgbé rẹ. Tó bá ti jọba, ìjọba àlàáfíà wọnú ayé ẹ. When God comes into your life, peace of God will rest upon you. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa fi ẹ̀mí rẹ sínú ọkàn mi. Orúkọ Jésù, makali ausa toto likalaba. Matoto likerebo tokayaba. Masoto le kradekelebo. Wọ́n lọ gbàdúrà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ayé mi gbàgbára tí ń borí ogun. Ayé mi gbàgbára tí ń borí. Ayé mi gbàgbára. Let your life receive power. Ìwọ ayé mi gbàgbára lónìí. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Kí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ kó gbàgbára. Porúkọ Jésù. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ ilé mi gbàgbára. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Porúkọ Jésù dáadáa. Ask the Lord to fill your life with power. Ask the Lord to fill your life with power. Ìwọ ayé mi gbàgbára tí ń borí. Ayé mi gbàgbára tí ń borí. Ask the Lord to fill your life with power so you have victory, so you will not be a victim. Borúkọ ayé mi gbàgbára tí ń borí. Ayé mi gbàgbára tí ń borí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù kí ayé rẹ kó gbàgbára tí ń borí. Porúkọ ayé mi gbàgbára tí ń borí. Let Jehovah God empower your life so you have victory. Kí n lè borí eléyìí, bàbá. Ìwọ ayé mi gbàgbára yìí. Porúkọ Jésù kétoko brando tekelebo. Let the Lord empower your life so you have victory. Let God of heaven empower your life so you have victory. Porúkọ Jésù. Let God of heaven empower your life so you have victory. Thank you, our righteous God. In Jesus' name, we pray. I want to let you know that the phone line is open too. Hallelujah. So the phone line is open. Hallelujah. So you can use the phone line too. Hallelujah. Orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára. Agbára tí ń ṣẹ́gun. Olúwa wọ̀ mí ní agbára. Ask the Lord to empower your life so you have victory. Power to be an overcomer. The Lord should give to you. Olúwa wọ̀ mí ní agbára tí ń ṣẹ́gun. Agbára tí ń ṣẹ́gun, Olúwa wọ̀ mí. Orúkọ Jésù, ó yẹ kí ìwọ náà di alágbára. Olúwa wọ̀ mí ní agbára. Agbára tí ń ṣẹ́gun lónìí. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run wọ̀ ayé mi ní agbára tí ó ṣẹ́gun, tí ó borí ogun. Ẹ porúkọ Jésù. Agbára tí ó ṣẹ́gun, Olúwa wọ̀ mí. Ọlọ́run lanu kó gbàdúrà kí Olúwa kó wọ̀ ní agbára tí wàá fi ṣẹ́gun, tí wàá fi ṣẹ́gun ète òkùnkùn, tí wàá fi borí àbá ọ̀tá. Olúwa wọ̀ ayé mi ní agbára tí ń ṣẹ́gun, agbára tí ń fi borí. Olúwa wọ̀ mí. Ó mà ju owó lọ. Tolúwa bá sọ, tọ́lọ́run bá sọ̀rọ̀ di alágbára, kò ní kó dààmú mọ́. Ọ̀tá ó máa ṣe lásán ni. When God empower your life, when Jehovah God fill your life with power, your enemy will begin to fail. Your enemy begin to fail. Orúkọ Jésù, Olúwa wọ̀ mí ní agbára ńlá èyí tí ń ṣẹ́gun. Ní orúkọ Jésù, Olúwa gbà, Olúwa wọ̀ mí ní agbára kí n má di ẹran fún ọ̀tá. Orúkọ Jésù, mùkólì àkàtàyàbà, kí ipa ayé má bàa ká mi, kí ìmọ̀ òkùnkùn má bàa wá sí ìmúṣẹ lórí mi. Somebody ask for the power from God for you to have victory. Agbára tí ń ṣẹ́gun, agbára tí ń borí, agbára tí ń ṣẹ́gun, agbára tí ń borí, agbára tí ń ṣẹ́gun, agbára tí ń borí. Orúkọ Jésù, agbára tí ń ṣẹ́gun. Ask for that power. Béèrè fún agbára yẹn, béèrè fún agbára yẹn, béèrè fún agbára yẹn, béèrè fún agbára yẹn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, iná wá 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 jó wọn run.
Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wá jó wọn run. Iná wá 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 jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o wá o, wá jó wọn run. Óyá óyá o, iná Ọlọ́run wá sọ̀kalẹ̀ wá lónìí ni o. Kó jó wọn run sẹ́ gbogbo ogun gbogbo. Kó jó wọn run sẹ́ gbogbo ìjà ènìyàn láyé. Iná wá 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 o wá o, wá jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ, bàbá mi. Iná wá, ask the fire of God to descend to consume. Iná wá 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 o, wá jó wọn run ogun gbèsè. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ, bàbá mi. Iná wá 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 o, wá jó wọn run. Iná Ọlọ́run, iná wá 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 o, wá jó wọn run, bàbá ńlá. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá óyá o, iná wá wá o wá o, wá jó wọn run. Ogun àṣetì, ogun àmúbọ́, ogun gbèsè. Óyá óyá, lórúkọ Jésù. Gbogbo ogun tó ń bẹnu ayé àwọn èèyàn yìí, iná Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ogun elénìní, ogun tí ń tẹ̀lé ayé ẹni káàkiri o. Iná wá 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 o wá o, wá jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ, bàbá mi. Iná wá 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 o, wá jó wọn run. Óyá óyá o, ogun tí mo jà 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 tí kò ṣẹ. Óyá óyá, iná wá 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 o, wá jó wọn run. Béèrè pé Ọlọ́run rán iná ṣáájú, ó rán iná ṣáájú ara rẹ̀ láti jó gbogbo ọ̀tá rẹ̀ run. Fẹ́ kó o porúkọ Jésù. Olúwa, jẹ́ kí iná rẹ kó jó gbogbo ogun ayé mi run ní àṣálẹ́ yìí. Olúwa, rán iná rẹ sọ̀kalẹ̀ kó gbé ogun ayé mi mì. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, rán iná rẹ sọ̀kalẹ̀ kó gbé ogun ayé mi mì, kó jorun sẹ́. Iná Ọlọ́run sọ̀kalẹ̀. Olúwa, rán iná rẹ sọ̀kalẹ̀ kó jó gbogbo ogun ìdílé, ogun ìranu. Ní orúkọ Jésù, Olúwa, rán iná rẹ sọ̀kalẹ̀ kó jó àṣetì nínú ayé mi. Let God send his fire to consume every battle of your life. Somebody lift your voice and begin to pray. Mayakoto brando sheketele bokaba. Lift your voice and talk to God. Kí iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ kó jó ogun ayé rẹ nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Quickly, if you don't understand Yoruba, let me know. If you are there and you don't understand my language, you don't understand, oh, gbọ́ Yorùbá, please let me know so I will know that you are there. If you don't understand what I'm talking about in my language, just let me know that you are there, please. Hallelujah. And ẹ porúkọ Jésù. Olúwa, rán iná sọ̀kalẹ̀. Olúwa, rán iná ọ̀run sọ̀kalẹ̀ kó jógun elénìní. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ask the Lord to send down his fire. Ask the Lord to send down his fire. Ask the Lord to send down his fire.
Ikato bradosho totolikelebo. Ask the Lord meshetotolikiraba. Ask the Lord to send down his fire. Oh, Olúwa, rán iná rẹ̀ sọ̀kalẹ̀. Kó jó ogun ayé mi run. Lórúkọ Jésù. Matototolikerabakaba. Ask the Lord to send down his fire. Orúkọ Jésù mi tó wà. Olúwa, rán iná rẹ̀ sọ̀kalẹ̀. Kó jó ogun àṣetì run. Ogun tí ò jẹ́ ń tẹ́gbẹ́. Ẹ porúkọ Jésù. Ogun tí ò jẹ́ kí n débi ayọ̀ mi. Send your fire today. Mayatoko pradotoko yagaba. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Kólúwa kó rán iná sọ̀kalẹ̀. Kó jó ogun ayé rẹ run. Kó jó àìní run. Kó jó wàhálà run. Whatever thing that you are going through right now, let Jehovah God send his fire. Olúwa, rán iná ńlá rẹ̀ sọ̀kalẹ̀. Kó mú àṣetì kúrò lórí ayé mi. Somebody pray. Gbogbo ogun tí ń dá yà padà sẹ́yìn. Oh, every spirit of backwardness, every power sending your life back. Gbogbo tó ń dá ọ padà sẹ́yìn. Olúwa, rán iná ńlá rẹ̀ sọ̀kalẹ̀. Kó jorun lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí ogun mi ṣègbé nínú àdúrà yìí. Let my battle be destroyed in this prayer this tonight. Ní àṣálẹ́ yìí, Olúwa, jẹ́ kí ogun ayé mi ṣègbé lónìí. Let it be destroyed. Let the battle of my life, the battle that is confronting your life, the battle that is holding your dreams, that thing that don't want to make that thing to be possible for you. Gbogbo ohun tí ò fẹ́ kó wá ní ìrọ̀rùn. Yíkàtó bredo ṣeketelebokaba. Mali predo totoli kratate keteke radakata. Malu predo sokotayaba. And that the battle be destroyed today. Jẹ́ kí ogun náà kó ṣègbè. Gbogbo ogun tó dúró ti ayé mi sẹ́. In Jesus' name we pray. Ẹ porúkọ jẹ́ gbogbo ogun tó ń dí ọ̀nà mọ́ mi. Every power that is blocking away your blessing. Ogun tó ń dí ọ̀nà mọ́ ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Let that battle be consumed tonight. Ogun tó ń dí ọ̀nà mọ́ ìṣerere mọ́ mi. When you want to pass through, when you want to pass through something great in life, power that is blocking away the blessing. Let the fire of Jehovah God consume it tonight. Gbogbo ogun tó ń dí ọ̀nà ire mi mọ́ mi. Gbogbo ogun tó ń dí ọ̀nà ire mi mọ́ mi. Ẹ porúkọ Jésù. Ó yá, iná Ọlọ́run jó lónìí. Ah, maseketetetelikalaba. Mato predoka, lift your voice and talk to him. Porúkọ Jésù, ó yá, ó yá, yá, iná Ọlọ́run jó lónìí o. Porúkọ Jésù sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní oríire mi á dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Óyá, óyá, óyá o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Bàbá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Màmá, mo ní oríire rẹ yóò dé. Ayọ̀ rẹ yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ rẹ yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá ọ láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Mo ní oríire rẹ ti dé sá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó di dandan sẹ́ lọ́wọ́ ogun. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù.
Lórí ọmọ rẹ sẹ́. Lórí iṣẹ́ rẹ ni. Lórí ilé rẹ ni mò ń wí. That Lord will do something great in your life. That your joy shall be full. Ní gbogbo ọ̀nà níṣẹ́. Óyá, óyá, óyá o, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, kábíyèsí ńlá o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Óyá, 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 óyá o, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Nínú ọdún yìí, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre. Óyá, óyá o, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tínú rẹ bá dùn, ó di dandan sẹ́ o kí ọ̀tá rí ìdùnnú rẹ láyé. Ó ní tínú rẹ bá dùn, wàá fi ọkàn sí Ọlọ́run torí ìyanu rẹ, torí iṣẹ́ rẹ ni. Tọmọ rẹ bá ṣeré láyé, inú rẹ yóò dùn. Áì, tó o bá débi ayọ̀ rẹ sẹ́, ọkàn rẹ yóò balẹ̀. Óyá, óyá o, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Óyá, óyá, lórí ọmọ mi sẹ́, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Óyá, óyá, oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ó, ọ̀gá ògo ti dá mi láre. Ayà dáadáa. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. O ti ń retí ìyanu rẹ láti gbọ́ ti pẹ́. Ayi masata kàkàtàkà. O ti ń dúró dè pé jọ̀wọ́ ni ó ṣẹlẹ̀. O ti ń béèrè ìjọ wo ni ó wà. You have been praying and asking God that Lord should favor you all this while. O ti ń retí, o ti ń wọ̀nà pé ìjọ wo ni ó dé. Ah, lórúkọ Jésù, òní kó dé, òní kó fara nínú ayé rẹ ni. Ilẹ̀kùn orí rẹ kó ṣí, ayọ̀ rẹ kó wọlé. Óyá, óyá, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre lónìí níṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ó ní oríire rẹ ti dé sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó yá, sọ bẹ́ẹ̀. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Bàbá, lórúkọ Jésù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Lórí ọmọ o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre lórí iṣẹ́ rẹ ni o. Ayọ̀ mi yóò, óyá, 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 ayọ̀ rẹ yóò farahàn lórúkọ Jésù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ah, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ó dẹ̀ kó dá ọ láre sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ah, ìgbà tí èèyàn bá rí ìyanu ẹ̀ tó ṣẹlẹ̀. When you begin to experience what you have been trusting God all this while. Ah, you have ever seen someone holding the mic and saying, "I don't know what to say anymore. Mi mọ nǹkan tí mo lè sọ mọ́." Wọ́n nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, ó ní àwọn ń dàbí ẹni tí ń lálàá. Ah, àbẹ́mi náà rèé? Ṣé èmi náà ni gbogbo èèyàn dúró tó ń bá mi yọ̀ yìí? Ṣé èmi náà mo gbé ọmọ mi dání? Ai, Makali paori saida. Ṣé mi náà ló mú ìwé ìgbélú yẹn lọ́wọ́? Ẹ porúkọ Jésù. Lónìí, Olúwa yọ̀ǹda oríire mi fún mi. Olúwa yọ̀ǹda ayọ̀ mi fún mi ní ọdún yìí. Ìwọ oríire mi ṣẹlẹ̀. Jẹ́ kí ayọ̀ mi dé. Let it happen, O God. Oh, what you have been waiting for to see. Ọjọ́ tó ti ń dúró dè kó fojú rí rẹ láyé. Ẹ porúkọ Jésù mùkó brado tó kóńdàlàbàtà. Limprendo toko brandosha. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. I say you are believing God for certain things, that every day you are looking forward to that very thing. Waking up in the morning, ah, ìjọ́ wo lèmi náà wá, lèmi náà lọ́mọ o? Ìjọ́ wo lèmi náà lọ́kọ? Ìjọ́ wo lèmi náà? That you are waking up in the morning and you are thinking, ìjọ́ wo ni iṣẹ́ yẹn á bọ̀ sí? Ah, báwo ni ò bá ṣe rí o? Kémi náà kọ́ tó wá, kémi náà wá níwèé ìwé ìgbélú, kémi náà lè padà sílé. Ilé wù ọ́ lọ, ṣùgbọ́n agbára kan sí ọmọ lè ìwé pépà ní jẹ́ bẹ́ẹ̀. O ti mọ̀ pé ilé ò ṣe é lọ, o ò gbúdọ̀ lọ pẹ̀lú ìtìjú. Ilé ò ṣe é lọ. Aya ayé gbà kan mo lọlé, mo lò 3 months. Wọ́n ti ń bèè lọ́ mi pé àbí nǹkan ti bọ́ orí ni. Hallelujah. Àbí nǹkan ti àbí máa yẹn ti há síbí pẹ̀lú Ọlọ́run ràn yín lọ́wọ́ o, wọn bàbá yín gbàdúrà o. Èmi náà mo ní àmín lórúkọ Jésù. Hallelujah. Ilé ò ṣe é kù gèrè lọ. Hallelujah. Àbí tó bá rí nǹkan gbé síbẹ̀ nìkan ló kù. Orúkọ Jésù, jẹ́ kó ṣẹlẹ̀, ọjọ́ ayọ̀ mi kó dé kánkán. Mayako prando sheketele bagaba. I want you to begin to lift your voice and talk to God. The day that you have been waiting for to see. Oh, the day that you have been waiting for to experience. The day of that you have been praying for to happen. As the Lord today, let it happen. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Ọjọ́ rí mi tí mo ti ń dúró de. Ọjọ́ táwọn Yorùbá tó bẹ̀ mú gèlè. Ẹjọ́ tí àwọn yóò bẹ̀ mú aṣọ pé kí lòun ṣe tó wàá sọ pé àwọn ti bọ́ sí ni. Andalo sekota yagadaya. That you will lift your voice to before God. That the Lord Jehovah God has made it possible for you. Ẹ orúkọ Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wá orúkọ gbogbo agbára tí ń di ọjọ́ ayọ̀ mi lọ́wọ́. Ọjọ́ kan ló bímọ, ọjọ́ kan ló bí ẹ ò lè gbàgbé. There's some days in our life, it's unforgettable days in our life. Look at the day, the men, if I begin to ask you now, say begin to type that day. Wàá rí nǹkan sọ, ah, ǹjọ́ tí mo parí school mi. Ah, that's one day there that you finish your school, your education. The day that you have a new job, oh, the day that I start this job, the day that you know certain things that makes you happy. There's a day for it that you know is in your heart that pé ọjọ́ báyìí nìkan ṣẹlẹ̀ sí mi, ohun rere ni. And you are looking for another day again before the Lord. Ojú rẹ ti ń gbójú sókè pé àjọ òlélẹ̀ náà ṣẹlẹ̀ sí mi. Ẹ porúkọ Jésù mi tẹ wà ní àṣálẹ́ yìí. Ìwọ agbára kágbára èyí tí ń di ọjọ́ ayọ̀ mi tí mò ń retí lọ́wọ́. Ìwọ agbára kágbára èyí tí ń di ọjọ́ ìyanu mi lọ́wọ́. I want to begin to lift your voice to God. Every power blocking the days of your fulfillment. Ọjọ́ ayọ̀ tí mò ń retí. Máa tó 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 líkelebo kapa. Ó yá, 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 ó yá. Let God begin to destroy such power in your life in the name of Jesus. In Jesus' name we pray. Ìró ayọ̀. Lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ nínú ilé mi. Ìró ayọ̀. Lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá, ìró ayọ̀. Lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ọwọ́ rẹ̀ dà.
Hear it. They will see it in your life that the Lord has favored you. Ẹlẹ́ ẹrú Abrahamu, ìgbà tó dọ́dọ̀ àwọn family ẹ̀, ó ní Ọlọ́run mà ti sọ Abrahamu dèèyàn ńlá gan. The Lord has made Abraham to be great. Óyá óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù, bàbá, gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi pé ó ti ṣẹlẹ̀. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Kó o ti lọ́mọ, kó o ti lọ́kọ láyé, pé àdúrà rẹ ti gbàṣẹ, kó o ti wọ bí ayọ̀ rẹ lọ ní, pé ọ̀nà ìyanu ti là lórí ayé rẹ o, kó o ti débi ayọ̀ rẹ ni mò ń wíṣẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ẹ porúkọ Jésù. Àní gbogbo agbára tó ń dí ọjọ́ ìyanu mi lọ́wọ́. Òun retí nǹkan kan. You are trusting God and you are believing God for certain things in your life, right? Gbogbo agbára tó ń dí ọjọ́ ìyanu yẹn gan lọ́wọ́, Olúwa, jẹ́ kí agbára náà kó wọlẹ̀ lónìí. Agbára tó ń dí ọjọ́ ìyanu mi lọ́wọ́. Every power robbing me of my day of joy. Every power robbing me of my days of joy. Gbogbo agbára tí ń jà mí lólè ọjọ́ ayọ̀ mi. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ ọjọ́ ayọ̀ mi. Gbogbo ipá tí ń dí mi lọ́wọ́ ọjọ́ àṣeyọrí mi. I want you to begin to report such power before the Lord tonight. Fi ẹjọ́ afẹ́jọ́ ogun yẹn sùn Ọlọ́run. Fi ẹjọ́ ogun ayé rẹ sùn Ọlọ́run. Ó lè tó gẹ́ o. Enough of this in my life. That every power that is robbing me of my blessing. Enough of this in my life. Gbogbo agbára tí ń dí ọjọ́ ìyanu mi lọ́wọ́. Somebody lift your voice and cry before the Lord. Gbogbo agbára tó ń dí ọjọ́ ayọ̀ mi lọ́wọ́. Ní orúkọ Jésù, mo ṣí kàtàlí abagàrìàbà. Liprendo tó brendo tó kaba. O ti ń retí pé kó ṣẹlẹ̀. You have been trusting God for those things to happen. You have been believing God for your miracle to show up. Lift your voice and cry before the Lord. Every power robbing you of those days, every power robbing you of that day that you are expecting before the Lord. Ìjọ tó kókó kó ọjọ́jọ́ ìyanu rẹ tó ń dóde. Gbogbo agbára tí ń jà mí lólè lórí ọjọ́ náà. Gbogbo ipá tí ń jà mí lólè ní ọjọ́ náà. Lórúkọ Jésù, ipá náà kó wọlẹ̀. Somebody open your heart and pray. Makanda la seketelebo. Ipá náà kó wọlẹ̀. Orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà mí lólè ọjọ́ ayọ̀ mi, tí ò fẹ́ kí n rí ìyanu tí mo dóde. That is robbing me of that miracle. Tí ò fẹ́ kí ìran ògo ṣẹ mọ́ lára. Tí ò fẹ́ kí ìran àṣeyọrí ṣẹ mọ́ mi lára. Ìwọ agbára tí ń jà mí lólè ọjọ́ ayọ̀ mi. Ah, in Jesus' name we pray. There is no doubt about it that you are is a day. Ọjọ́ kan ni. And you are believing God for those days. You are waiting for something. Ẹlòmíì ò lè jẹ́ láàárọ̀ ọ̀la ni. Ẹlòmíì ò lè jẹ́ lè ní today. There's a day, because God has given us days. We have calendar. We have years. And 2019, God can do it. Njọ́ tó bímọ, mọ̀ kó bímọ ńjọ́ yẹn. Njọ́ tó lọ́kọ mọ́jọ́ yẹn pé they ask you, even though sometimes it's unforgettable days in our life. Quickly they ask you, "What's the oh, what date?" You can able to tell them. There's a record for it because it happened. Ó ṣẹlẹ̀. It's undeniable. It happened. So no one can deny it. Those days took place in your life. It's undeniable days. That those things that they experience, what things that you have experienced before, you can't deny it because that thing took place in your life. Now you are trusting God for more. You are trusting God for more, for another day of your miracle to happen to you. Ó ń gba Ọlọ́run gbọ́ fún ọjọ́ ìyanu mìíràn kó tún ṣẹlẹ̀ sí ọ. Ó yá, porúkọ Jésù, gbogbo agbára tí ń bẹ nídìí ọ̀rọ̀ ayé mi. Gbogbo àwọn èèyàn tó fọwọ́ sowọ́, tó fọwọ́ luwọ́. Gbogbo májẹ̀mú tó ń bẹ lórí mi. Gbogbo ohun tí ayé yàn fún mi. Gbogbo ipá tó tú mi dá. Èyí tí ò fẹ́ kí n rí ọjọ́ ayọ̀ mi yìí. Èyí tí ò fẹ́ kí ọjọ́ ìyanu rẹ̀ yìí dé. Ẹ porúkọ Jésù ní àṣálẹ́ yìí. Ìwọ agbára náà wọlẹ̀. Ìwọ ọjọ́ ayọ̀ mi, farahàn fún mi. Ìwọ ọjọ́ àṣeyọrí mi, jáde wá. Ọmọ náà, lanu pàdúrà sẹ́, let those days begin to manifest to you. Let the day that you have been waiting for come quickly. Let the day that you have been believing God manifest to you. Borúkọ Jésù, yá farahàn. Ó yá, jáde fún mi. Borúkọ Jésù, ọjọ́ ayọ̀ mi, farahàn. Ìwọ ọjọ́ àṣeyọrí mi, jáde wá. Máa bọ̀, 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 máa bọ̀. Lite ko bado to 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 like rabagaba. Lite tete like rebo to kayaba. Orúkọ Jésù, ọjọ́ ayọ̀ mi, farahàn. Mo ti ń dúró dè ọ́. Ìwọ ọjọ́ àṣeyọrí mi, máa bọ̀ wá. Ìwọ ọjọ́ ìbùkún mi, máa bọ̀ wá. Ní orúkọ Jésù, ìwọ ọjọ́ ìgbéga mi, máa bọ̀ wá. Ìwọ ọjọ́ ìbùkún mi, máa bọ̀ wá. Somebody lift your voice and begin to cry before the Lord. For those days begin to manifest to you. Orúkọ Jésù, ọjọ́ náà jáde fún mi. Orúkọ Jésù, kó dán kí Ọlọ́run kó gbà ọ́. Ó ná kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó orúkọ Jésù. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Orúkọ Jésù dáadáa sẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòhun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòhun ayọ̀ fún mi. Bàbá, ọwọ́ rẹ̀ dà. Wá ṣòhun ayọ̀ láyé mi. Bá óyá óyá o, jẹ́ kánú mi kó ṣe ọ́. Bàbá Olúwa o, wá ṣòhun ayọ̀ fún mi. Bàbá Ọlọ́run wò mí pẹ̀lú àánú. Ó wo ayé rẹ pẹ̀lú àánú sẹ́. Ó wù ọ́ bó ti ń bèrè lọ́jọ́ kùtì pẹ́. Ó wo ayé rẹ pẹ̀lú àánú. The Lord should visit your life with his mercy. Kó wo iṣẹ́ rẹ níṣẹ́. Kó wo ọ̀sán rẹ, òru rẹ tó ń ké pè ní gbogbo ọ̀nà. Jẹ́ káànú mi kó ṣe ọ́. Bàbá mi o, wá ṣòhun ayọ̀ fún mi. Bàbá mi máa jẹ́ káànú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòhun ayọ̀ fún mi. Bá ọwọ́ rẹ dà. Kọ́lọ́run kó ṣàánú ayé rẹ mò ń wí o. Kọ́lọ́run kó ṣàánú iṣẹ́ rẹ mò ń sọ. Kí ayé rẹ kó rí gbà láyé. O ò gbúdọ̀ kú sínú ìyà.
Kó májẹ̀mú ìyà lórí ayé rẹ kó parẹ́ o. Kọ́lọ́run kó gbà fún ọ láyé. Abániṣe kó bá ọ ṣe sẹ́. Aláṣeyọrí kó fọ̀nà ayé rẹ o. Ọ̀nà ìyanu rẹ kó là kánkán. Bàbá, mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́. Ẹni tó dá mi wá ṣòun ayọ̀ fún mi. Bá óyá óyá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Oní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá oní Jésù, Jésù, ṣàánú fún mi o. Oní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Alágbára o, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá óyá o, mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa. Ìyanu lÓlúwa. Óyá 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 o. Ìyanu lÓlúwa. Alágbára gíga sẹ́, ìyanu lÓlúwa. Alágbára bẹ láàyè rẹ̀, ìyanu lÓlúwa. Ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa. Óyá, wá sí ìyanu, ìyanu lÓlúwa nínú ayé mi, bàbá, ìyanu lÓlúwa. Ọmọ mi rí bẹ́ẹ̀ láàyè rẹ̀ sẹ́. Ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa. Oníwàṣì ìyanu kankan, ìyanu lÓlúwa nínú ayé mi, bàbá, ìyanu. Ó yá ó yá, kó fi ìyanu rẹ̀ lórí ọmọ rẹ ní ìyanu lÓlúwa. Let God perform his miracle in your life. Ìyanu lÓlúwa. Alágbára ń bẹ láàyè, ìyanu lÓlúwa. Ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa. Ó yá, wá ṣe ìyanu, ìyanu lÓlúwa láyé mi, bàbá, ìyanu lÓlúwa. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, jẹ́ kí n rí tèmi gbà. Jẹ́ kí tèmi kó bọ́ sí fún mi. You are here for one reason. You are here for certain things in your life. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí n rí tèmi gbà. Olúwa, jẹ́ kí tèmi wá fún mi. Jẹ́ kí tèmi ṣẹlẹ̀ fún mi. Lord, make my own to happen for me. Olúwa, jẹ́ kó bọ́ sí fún mi. Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Orúkọ Jésù ní ọdún yìí, ẹ gbárí ayọ̀ mi fún mi. Ẹ mú àṣeyọrí mi lé mi lọ́wọ́. Ẹ mú ayọ̀ mi lé mi lọ́wọ́. I want to begin to lift your voice and cry before the Lord. Olúwa, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Ó ṣáà ní nǹkan tó ń wá, ó ti wá títí tí o ò tí ì rí fún ara rẹ̀. It's not that you have not put the best that you know. You have put all the best. Ó ti ṣe nǹkan tó yẹ kó o ṣe. Ṣùgbọ́n ohun tó yẹ kó o ní ò tí ì wá fún ọ. You have put the best that you know. You have tried all what you know for that thing to manifest to you.
Ṣùgbọ́n ìyanu yẹn ò jáde. O ti sá fún àwọn tó yẹ kó o sá fún tó, ṣùgbọ́n wọn ò ju ayé rẹ lẹ̀. Now lift your voice and talk to God. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀. Father, make it happen for me. Ẹ jẹ́ kí n rí tèmi gbà. Father, open my doors for something great. Ah, meshento korabati ketelebokaba. Linto brendo soko parakata. Limpredo kumbero shiketelebo. Linte karabatundo brado koperusata. Matoto to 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 lia. Mesoto to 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 likaraba. In Jesus' name we pray. If you have not yet be a blessing to somebody by sharing that prayer this morning, this evening, do it. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Olúwa, jọ̀wọ́ bá mi ṣe, tètè dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí ó ti rí. Ayé wò rere ayé mi bí ó ti rí. They are looking at your life. Ayé wò rere ayé mi bí ó ti rí. Olúwa, jọ̀wọ́ bá mi ṣe, tètè dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí ó ti rí. They are looking at your life. They are counting the years for you. It's been there for long. We started a job together. We marry at the same time. Ayé wò rere ayé mi bí ó ti rí. Ayé wò rere ayé mi bí ó ti rí. Olúwa, tètè bá mi ṣe, jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí ó ti rí. Orúkọ Jésù, yóò já sí dáadáa fún mi. Orúkọ Jésù, yóò já sí dáradára fún mi. Ayé ń bá mi ń ka ọjọ́ yẹn. They are counting the years for you. They are counting the days for you. They are looking at you. Ayé ń wò rírí ayé mi, bàbá, pé báwo ló ń ṣe gbé gbà. Ayé ń wò mí pé ṣé yóò tún ṣe é ṣe fún mi sẹ́. Ayé ń wò rírí ayé mi. They are looking at your life. They are counting the years for you. They are looking at the time. Ọlọ́run, ayé ń wò rírí ayé mi, bàbá. Jọ̀wọ́ dá mi lóhùn, ṣàánú fún mi. Somebody open your heart and pray and talk to the one that created you. Olúwa, ṣàánú fún mi, kó jẹ́ kó gbà mí lọ́wọ́ ìyà yìí. Kó gbà mí lọ́wọ́ ìpọ́njú tí ayé fi ń jẹ ayé mi. Kó gbà mí lọ́wọ́ ẹ̀gàn tí ayé fi ń mú mi. Ayé ń wò rírí ayé mi, bàbá. Ayé ń wo ibi tí ń bayọ̀. Ayé ń wo ibi tí ń gbégbà. Wọ́n wo ọ̀nà bí wọ́n ṣe ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣe kankan. Ẹ tètè dá mi lóhùn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Let me time myself. I have this 6:11. I have 9 minutes. I have 9 minutes with you. I will share the grace tomorrow. We pray together. I say, as long as I'm here, we pray together in the morning. That means time here in London. Hallelujah. We pray together till I return back home.
Not weekend. No. The normal weekend is going to be the same time. But when we're back home, normal prayer, normal prayer. Hallelujah. Praise the Lord. For those on Showers of Blessing, say amen. Let me hear you. Hallelujah. Orúkọ Jésù sẹ́. Ohun tí mo wá wá láàṣálẹ́ yìí níwájú rẹ̀, Olúwa mú lé mi lọ́wọ́. Lord, ohun tí mo wá wá ní àṣálẹ́ yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Give it to me. You are here to receive certain things before the Lord. Olúwa, ohun tí mo béèrè ní àṣálẹ́ yìí, Olúwa fún mi sẹ́. Ohun tí mo wá wá, ohun tí mo wá ní àṣálẹ́ yìí, Olúwa gbé fún mi. Ohun tí mo béèrè o, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Wá ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Bàbá, ọmọ ni mo béèrè, ó yá o, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Bàbá, ó yá, ó yá, ó yá, ó yá o. Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o Bàbá. Ẹnìkan gbàdúrà, àdúrà rẹ rèé. Ẹnìkan gbàdúrà. This is your prayer, somebody. Olúwa, ohun tó gba àyè mi, Olúwa bá mi lé jáde. Àdúrà rẹ nìyẹn, yóò sì gbà fún ọ. Ohun tó gba àyè mi, the power that rob you of your place. Ohun tó gba àyè mi, Olúwa lé jáde. Whatever power that have occupied your life and your dreams. Ohun tó gba àyè àṣeyọrí mi, Olúwa lé jáde. Gbogbo agbára tó gba ibi tó yẹ kó wà mọ́ ọ lọ́wọ́, where things that you supposed to have, where you supposed to be, the power that have robbed you of that place. Let Jehovah God send them out. Gbogbo ohun tó gba àyè lọ́wọ́ mi ní orúkọ Jésù, gbogbo ohun tó gba bí àṣeyọrí mi lọ́wọ́ mi, ẹ pọ orúkọ Jésù, Olúwa lé jáde. Pìrúsàdóńbèrò sàtúndà yàgàbà. Ọmọlọ́run lánàá kó gbàdúrà pé Jésù yẹn rárá. Ohun tó gba àyè lọ́wọ́ mi, ohun tó gba bí àṣeyọrí mi lọ́wọ́ mi, ohun tó gba bí ìbùkún mi lọ́wọ́ mi. Can you lift your voice and cry before the Lord? Gbogbo tó gba àyè lọ́wọ́ mi, Olúwa lé jáde lónìí. Orúkọ Jésù, gbogbo tó gba àyè lọ́wọ́ mi, gbogbo tó gba bí àṣeyọrí mi, gbogbo tó gba ibi ìbùkún, ibi tó yẹ kó wà, gbogbo agbára tó occupy the place that you supposed to be, things that you supposed to have, gbogbo agbára tó gba bẹ̀ mọ́ mi lọ́wọ́, Olúwa lé jáde. Ó ní àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù jáde nínú kọ́lọ́fín wọn. Gbogbo àlejò tó gba bí ire ayọ̀ mi, gbogbo àlejò tó gba bí ìbùkún mi, ní orúkọ Jésù, Olúwa lé wọn jáde. Ó yá, ó yá, níbo ló wà? Orúkọ Jésù rà, Olúwa lé wọn jáde. Gbogbo tó gba bí ayọ̀ mi, Olúwa lé wọn jáde lórúkọ Jésù. Olúwa lé wọn jáde, Olúwa lé wọn jáde, Olúwa lé wọn jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Ohun tó yẹ kó ṣàn fún ayé ẹ tí ayé dí mọ́ lọ́wọ́, ibi tó yẹ kí nǹkan ti ṣàn wá, where things supposed to flow to you that enemy has blocked in your life, let God remove that power right now. Whatever that have blocked the blessing, gbogbo agbára tó dibi tó ohun tó yẹ kó ṣàn wá bẹ́ẹ̀, gbogbo agbára tó ní kó ọ̀pọ̀lọpọ̀ omi tó máa téèyàn máa mu kò ní ṣàn kọjá olúwẹ̀. Tó o bá gbẹ́nu sí dáadáa, yóò ṣàn kọjá o. Hallelujah. Ohun tí màá jẹ, ohun tí ń jẹ kò ní ṣàn kọjá mi. Tó o mú wọ́n gbé Wọ́n ó gbé kọjá wájú olúwẹ̀ tó lò bá múra rárá. Kéèyàn máa wò tẹ́tẹ́rẹ́ kó máa wò bó ṣe gbé lọ lẹ́gbẹ̀ẹ́ olúwẹ̀ rèé. Ohun tí omi téèyàn á mu kòkó ní sànjà kọjá olúwa rẹ̀. Ó gbá mú dáadáa kó o lè rí mú. Ẹnìkan mo ní kó porúkọ Jésù sẹ́, ẹni tó dire lọ́wọ́, ohun tó yẹ kó ṣàn wá bọ̀, ohun tó yẹ kó wá bá ẹ, ohun tó yẹ kó ní tí ayé dí lọ́wọ́, whatever that the enemy is blocking in your life, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní borúkọ Jésù lọ́wọ́lọ́wọ́, ohun tó yẹ kó ṣàn wá bá mi, alágbára tó gbẹ́sẹ̀ sí, alágbára tó gbé ẹsẹ̀ lé, Olúwa gbé ẹsẹ̀ wọn kúrò. Jẹ́ kí ìyanu mi wá bá mi, jẹ́ kí àṣeyọrí mi wá bá mi, jẹ́ kí ìbùkún mi wá bá mi. Orúkọ ẹni tó gbẹ́sẹ̀ lérí ayé mi, ẹni tó dí ohun tó yẹ kó wá tó yẹ kó ṣẹlẹ̀ ní ayé, ẹni tó dí lọ́wọ́, ẹni tó ń lu agbára ẹ̀ lórí ẹ̀, Olúwa gbé ẹsẹ̀ wọn kúrò. Jẹ́ kí ògo mi wá. Mẹtó gàtó tó kóńbèrè tó tẹ̀kẹ̀yà màtó tó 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 líkelébó kaba. Orúkọ Jésù, ó ní ìṣẹ́jú 2. Orúkọ Jésù, yóò ṣẹlẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Kò ní jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Òtún o à ọ̀rọ̀ ayé èmi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀mí, jẹ́ kó yọrí. Ibi táyọ̀ rẹ̀ wà, jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Ọwọ́ rẹ̀ dàsẹ́, jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀mí, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé èmi, jẹ́ kó yọrí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Kó rí ayọ̀ mú jáde ń bẹ̀, jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Bàbá mi, ọ̀rọ̀ ayé èmi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀mí, bàbá, jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀mí, jẹ́ kó yọrí. Ẹnìkan ní volume, no volume. I doubt it. Hallelujah. Is it true there is no volume? Hallelujah. So you can hear me? Hallelujah. If you can hear me, you say you can hear me. Ẹnìkan ní no volume. Hallelujah. I cannot hear you anymore. Okay. Turn on up your phone. Ẹ̀yin phone is okay. Praise the Lord. Hallelujah. Ẹ porúkọ Jésù. Can you hear from here? Okay. Ẹ porúkọ Jésù, Olúwa jẹ́ ó yọrí sí rere. Olúwa jẹ́ ó yọrí sí rere fún mi ní ọdún yìí. Má jẹ́ ń jìyà yìí. Má jẹ́ ń jìyà yìí gbé. Má jẹ́ ń wà nínú tí mo bára mi yìí, má jẹ́ ń bá kú.
Olúwa, má jẹ́ n jìyà ìgbé. Ask the Lord to bring you out of it. Olúwa, má jẹ́ n jìyà ilé ìgbé. Má jẹ́ ibi tí mo bára mi yìí, má jẹ́ kí n bá kú. Gbogbo agbára tí ń lérí máa yí ẹ pé àníṣe ẹ filẹ̀, bó ṣe máa kú nìyẹn. Ó bó ṣe máa wà títí ayé ẹ nìyẹn, kò ní change, kí ní kankan ò ní yí padà fún. Pé ìrọ̀rùn jìnnà, pé ìrọ̀rùn jìnnà. Gbogbo májẹ̀mú yìí kó parẹ́ lórí ayé mi. Gbogbo májẹ̀mú yìí kó parẹ́ lórí, májẹ̀mú bá ilé ìkú Olódùmarè. Ipò tí mo bára mi yìí, ibi tí mo ti find ara mi, where you have found yourself. Olúwa, jẹ́ kí n jáde, fà mí jáde pẹ̀lú àánú. Ẹ jẹ́ kí eléyìí kó dohun ìgbàgbé, ẹ jẹ́ ó tánu ayé mi. Ẹ jẹ́ ó dohun ìgbàgbé, ẹ jẹ́ ó tánu ìran mi. Ẹ fàánú ṣe tèmi fún mi. Ẹ jẹ́ n ráàánú lágbà. Ẹ jẹ́ àjòjú ó tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ọlọ́run Ísírẹ́lì wí, Ọlọ́run Ísírẹ́lì yóò tú ilé rẹ ṣe. Yóò fi òrùlé ọ̀tun sí. Ọlọ́run yóò tú ilé ẹ ṣe. The Lord will put a new roof upon your house. Yóò fi òrùlé ọ̀tun sí, òrùlé ọ̀tun sí. Mo wá gbàdúrà fún gbogbo ẹni tí ń gbọ́ mi. Gbogbo agbára tí ń pọ́n lójú, every power. Gbogbo ipá tí ń fi àjẹ́ ọ́. Gbogbo agbára tó ń fi ohun rere tó yẹ kó yẹ ọ́ dùn ọ́. Lónìí, agbára náà kó wọlẹ̀. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ó ṣáà níbi tẹ́ ṣe, ó nídìí tẹ́ fi wá. There is a reason that you are here tonight. Kò ó ṣáà nídìí bí èyí tó fi wọnú àdúrà wá. Ó ṣáà níbi ìdí bí tó fi wọnú àdúrà wá. Ìyanu kò ṣẹlẹ̀. Ìyanu kò ṣẹlẹ̀. Ẹnìkan, mo rí pé ò ń béèrè omi. Òǹgbẹ ń gbẹ ọ́. Ò ń béèrè omi, olóògbẹ ń gbẹ ọ́. Hallelujah. Ṣùgbọ́n ẹni tó mú mi dání tí ò fẹ́ fún ọ yìí, Ọlọ́run kó wọnú ẹ̀ lọ kó gbómi ẹ fún ẹ. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tán òǹgbẹ rẹ fún ọ. The Lord Jehovah God quench every thirst in your life in the name of Jesus. In any areas of life that you're thirsty for miracle, ibi tí òǹgbẹ ìyanu ti ń gbẹ ọ́, ibi tí òǹgbẹ ògo ti ń gbẹ ọ́, ibi tí òǹgbẹ àṣeyọrí ti ń gbẹ ọ́, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tán òǹgbẹ rẹ nísinsìnyí. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tán òǹgbẹ rẹ nísinsìnyí. Ẹnìkan, gbogbo yẹn náwó síta. Everybody stretch forth your hand if you can see me, and if you can't see me, whether you're on the phone, just stretch forth your hands out. Ọlọ́run Ísírẹ́lì, ọwọ́ Ọlọ́run kó pàdé ọwọ́ yín. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó pàdé ọwọ́ rẹ. Kí ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí mú ire gbogbo. Kí ọwọ́ rẹ bẹ̀rẹ̀ sí ṣeré, kó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Kí ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ah, mo ní kí ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Lórúkọ Jésù, ire ò ní bọ́lẹ̀ lọ́wọ́ rẹ mọ́. Ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Mo ní kó náwó jáde, òun wò mí. Mo ní ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí. Gbogbo ohun tó bá ti fi ọwọ́ kàn láti dáwọ́lé láyé, lórúkọ Jésù, kiri kó débọ̀ ńbẹ̀. Ní orúkọ, ìjákulẹ̀ kú ònú ọwọ́ rẹ. Failure out of your hand. Disappointment out of it. But everything that you lay your hands to do will prosper. You will prosper, you will move forward. Go in this grace of God and return with the blessing of God. Lọ́nú rí Ọlọ́run kó o sì padà pẹ̀lú ayọ̀ wá. Ó yá, lọ ṣeré o. Oorun rẹ kó jórun dúdùn. Kọ́lọ́run kó ṣí ọ lójú ẹ̀mí. O ò ní kú ṣáájú orí rẹ. Wàá gbádùn orí rẹ. Èrè rẹ yóò sì bá ọ kalẹ̀. Ọkọ rẹ ò ní sọnù. Ní orúkọ Jésù, aya rẹ ò ní rá.
Ọmọ rẹ wọn ní jí gbé. Ayọ̀ rẹ kó kún. Ohun tó bá wá ní àṣálẹ̀ níwájú Olúwa, kó rí gbà. Gbogbo ipá tó lówó ò ní gbà pé Ọlọ́run kó fi wọ́n ṣàtẹ̀gùn. Kọlọ́run kó tẹrí wọn bá níwájú rẹ lónìí. Ní orúkọ Jésù, ìbùkún rẹ kó dé kánkán. Mo ní kó o ní ẹ̀rí fún àṣeyọrí. Mo ní kó o ní ẹ̀rí fún àṣeyọrí. Mo ní kó o ní ẹ̀rí fún ìgbéga. Mo ní kó o ní ẹ̀rí fún ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ó mà ti rí bẹ́ẹ̀ o. Lọ́nu eré Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojúmọ́ ọ̀la ní, which is Wednesday. Wednesday, mo sọ àsọtẹ́lẹ̀ sórí ayé ẹ. Tó bá ti jí ní Wednesday ọ̀la yìí, kí ìyanu ńlá ṣẹlẹ̀ fún ọ. Wednesday ọ̀la yìí, Wednesday lọ́la àbí? Ìyanu ńlá kó ṣẹlẹ̀ nú ayé ẹ.
Jésù Olúwa.
Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ.
Àmín.
Ire ẹ kó sáré tọ̀ wá kánkán. Ire ẹ kó lé ọba kó rí ọ mú.
Amen.
Kọ́lọ́run kó ṣe ọ́ lógo ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue in the morning. I'm going to come in the morning by, it's going to be around 1 o'clock again, your time, and it's going to be 6 in the morning here in London by God's grace. And the Lord Jehovah God will strengthen us. Hallelujah. Praise the Lord. The Lord Jehovah God will bless you and He will increase you for great things. And also you can still reach me on my number, which is 240-593-2570. If you can just text, send a text, call me back. I will try to call you back. Hallelujah. In case, just put a text down so I can able to call you back. And the Lord Jehovah God will bless you. And also you can support the work of God and also buy. I'm looking at it. Buy on the 10th of, oh, is it on the 10th of this month? Not on the 10th. By, I think I will look at the date. There has to be a renewal. It's every year. It's every year. Every year we have to renew this app. Now it's 1 year now. So please, I'm looking at that date. I just look at it very well. So we need your support to do this, to renew this app, which is Showers of Blessing. There's a shower app. There's a radio itself, the station itself. Hallelujah. We just paid for the app, and also, but the station itself has to be renewed in October. I have to look at the date very well. Hallelujah. It has to be renewed in October. This app is yearly thing. They have to renew it. The app is month. The app has been paid, but this station itself, we need to renew it. Hallelujah. So we need your support today. I was just thinking about, oh my God, this is another year again in October. The Lord Jehovah God will help us in Jesus' name. And the Lord Jehovah God will increase you in Jesus. My number, UK number, I don't know it off head. My UK number. Okay. I don't know. Someone is asking my UK number. You can try to call me on that, the US number. Let me see where I can get it quickly. Praise the Lord. Please wait. Let me just answer this person. If you know it, somebody know it, just can just put it there, out there. Whether on Showers of Blessing, I don't know it off head. I don't know it. I don't know it. Hallelujah. Later on, I put it up before the UK number, UK number, UK number. You can call. You can call me on an American number. That will be okay. I don't think I have it here. If anyone knows that, you please say your phone number again. My number is 240-593-2570. Okay, the UK number is this 07. Okay, somebody's posted it already. Okay, for those on Showers of Blessing, I think somebody's asking me on Showers of Blessing again. 07438933051. Somebody have already posted it already. 07438933051.
But it's better you have the American number because this UK number, very soon I'm going to throw it away. Hallelujah. So it's better you have 240 593 2570. 240 593 2570. You can call me on that number. Hallelujah. 24, and you can call me on is it WhatsApp or something like that? You can call, or you can call me on my Facebook. You can use Facebook to call me, the messenger. You can call on that messenger too. Hallelujah. The Lord Jehovah God will bless you. Lórúkọ Jésù. Lórúkọ Jésù, bí àwọn èèyàn ṣe ń lọ, Olúwa jẹ́ kán lọ sínú ayọ̀ wọn. Gbogbo àwọn tó ń gbàdúrà fún ọmọ, everyone trusting God for the fruit of the womb. I pray that Jehovah God touch your womb now. And if you are praying for life partner, for that thing to happen, now let God bring it to your way quickly in the name of Jesus. I speak to the atmosphere around you. Let blessing begin to flow. Let favor begin to flow at the atmosphere around you. Kí ọ̀run ńlá kó ṣí lórí rẹ fún rere. Ohun tó dè ọ́ bí àgò mọ́lẹ̀ kó parẹ́ lórúkọ Jésù. Ohun tó dè ọ́ bí àgò, ohun tó di ayé ẹ, whatever that covered your life, ohun tó di ayé ẹ bí àgọ́ lórúkọ Jésù, ó yá kó parẹ́. Ọ̀run rẹ kó ṣí sílẹ̀, kó lọ gbárí ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó yọ omi ẹ̀ súnmọ́ ká gba Ọlọ́run kó sì wọnú omi ẹ lọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. See you by 6 o'clock, which is 1 p.m. My 1 p.m. Eastern Time, 6 o'clock in the morning here. As long as I'm here, I'm going to pray with you. We pray together. We pray together in the morning. We pray together in the morning. God bless you. Bye bye. See you. God bless you. Bye bye.